Ẹ̀ ń jẹun àárọ̀, ọ̀sán, alẹ́, ó ń pé ẹ́ ó ń pé.
Bẹ́ẹ̀ni sà.
Èèyàn gbọ́dọ̀ má jẹun kí ẹ̀kẹ́ rẹ̀ ó fresh báyìí. Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Kí wàá ló dé ẹgbẹ́ títì ibi tí wọ́n lẹ̀ ń sùn? Mo rí létẹ́ ẹ̀kọ́ ẹ̀ sùn létẹ́ ẹ̀kọ́ ẹ̀ wọ́n á sùn ẹgbẹ́ títì ilẹ̀ express.
Mo ṣe business.
Kí ló dé? Business lẹ́yìn express. Business, irú business wo kí lẹ̀ ń ta?
Mo ń ṣàbólà ni.
Ẹ̀ ń ṣabúlà lẹ́gbẹ̀ẹ́ títì.
Mo máa ń tà.
Ẹ̀ máa ń sa, ẹ̀ máa ń tà. Àbí ibi tẹ́ ẹ ti rówó tẹ́ ẹ fi kọ́lé nù? Ẹ́ torí mo dé adélé yín o. Ibi tẹ́ ẹ ti rówó tẹ́ ẹ fi kọ́lé nù.
Bẹ́ẹ̀ni.
Ibi Bólà. Ẹ̀ẹ́ ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ ló lẹ́ẹ̀pin àwọn ti sùn fọ́fọ́n tiẹ̀ kò fẹ́ kàn pé wọ́n ń ṣe prógrámù kankan. Ó ti sùn. Kí ló kọ rẹ̀?
Lẹ́kan.
Ẹ́ Ọlálékan, Ọlámilékan.
Lẹ́kan. Bẹ́ẹ̀ni.
Kí ni surname ẹ̀?
Adéṣeun náà ni.
Ẹ́ Surname Lékan.
Ṣé surname ẹ̀? Ṣítù.
Ṣítù. Ta ni Ṣítù?
Bàbá ẹ̀ ní Ṣítù.
Níbo ni bàbá ẹ̀ wà?
Wọ́n wà lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́, kí wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́?
Wọ́n ń tajà lẹ́kọ̀ọ́.
Ọmọ mélòó lẹ bí fún wọn?
Méjì.
Méjì lẹ bí fún Ṣítù tó ń tajà lẹ́kọ̀ọ́. Ọmọ mélòó gangan lẹ bí iná?
Mẹ́fà ni.
Mẹ́fà lẹ bí. Ẹni ọkọ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Bàbá mẹ́ta, ọmọ mẹ́fà.
Bẹ́ẹ̀ni.
Méjì ìta àkọ́kọ́ ńkọ́?
Wọ́n wà.
Àwọn méjì ìta àkọ́kọ́ tẹ bí, wọ́n wà ń bọ̀, wọ́n wà?
Méjì wà nílé, méjì wà lágọ̀ọ́.
Ilé ibo?
Ní ọ̀dọ̀ bàbá ọkọ mi.
Ní àgọ́?
Bẹ́ẹ̀ni.
Ní àwọn méjì tààrin.
Bẹ́ẹ̀ni.
Méjì ti bẹ̀rẹ̀ ńkọ́?
Àwọn méjì náà wà ní Màgbòrò.
Màgbòrò. Ẹ̀ẹ́.
Ní Bẹ́gà ń bíbá.
Ẹ̀ẹ́, lọ́dọ̀ bàbá wọn náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́, àwọn Ṣítù mélòó ni tiwọn?
Méjì náà ni.
Méjì náà ni tiwọn. Àkọ́kọ́ tẹ́ bí fún Ṣítù dà?
Òun ti ó ṣẹ̀ṣẹ̀ wọ school ni.
Ó ṣẹ̀ṣẹ̀ wọ skul ni. Ok, méjì tàkọ́kọ́ wà ní
Àgọ́ ń bíbá yẹn.
Àgọ́ Wòye.
Àgọ́ yẹn, àgọ́ Bólúwájí.
Àgọ́ Wòye.
Bẹ́ẹ̀ni.
Àgọ́ Wòye.
Àgọ́ Bólúwájí.
Ìjẹ̀bú. Kò yé mi, ọ̀rọ̀ yín ò yé mi.
Àgọ́ Wòye wà àti Bólúwájí wà.
Níbo ni ti Bólúwájí wà, ọ̀nà bò?
Sókà ń bíbá yìí lè máa gbà wọlé.
Nìbàdàn bí ló wà?
Bẹ́ẹ̀ni.
Ńlágọ́ Bólúwájí wà.
Bẹ́ẹ̀ni.
Ah, Comrade Ogunmọ́dẹ́dẹ́ ò ti wà kan. Ẹ wá. Comrade, ah, ẹ bá ń gbá kí ni ọ̀rọ̀ yìí kàn ọ́ ó kàn àgbààgbà ó kàn ọ́. Comrade Ogunmọ́dẹ́dẹ́ ti ṣe wàhálà lórí ọ̀rọ̀ yìí gan-an. Bóyá ẹ jókòó lórí àga tán gbé bọ̀ yín. Ah, ẹ wá, ẹ̀yin lẹ́ni ìtàn, ẹ jókòó, ẹ jókòó yín. Ẹ Táyé, ẹ jókòó yín, ẹ sún báyìí, ẹ sún kàn mí. Mo ti wà use mọ́ bí nǹkan ṣe yí tẹ́lẹ̀, mo ti wà use mọ́. Comrade Ogunmọ́dé, ṣiṣẹ́ rẹ̀ ti kún bámbám, ẹ ti rin gbogbo ìrìn àjò orí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn Dadi Ṣítù ńkọ́?
Àti rí Dadi Ṣítù o, torí eléyìí ló tẹ̀lé FCBA tó jẹ́ ti Ṣítù méjì tó ń sọ.
Ti Ṣítù méjì, èwo lè tí mo tọrọ owó oúnjẹ kiri?
Blessing nìyẹn.
Ọmọ mi nìyẹn.
Àwọn tẹ́ gbé sẹ́yìn ńkọ́, ọmọ ta ni wọ́n?
Ìyá àgbà ni. Ìyá àgbà lè tó ń tọrọ owó yẹn.
Ìyá àgbà ló ń tọrọ owó. Kí ló dé tó ń tọrọ owó?
Mo ti bá wí kò gbọ́ ni.
Bóyá ebi ń pa á, kí ni ó fẹ́ jẹ?
Ebi ò pa, mo ti ní kó tẹ̀lé mi, kò ní dáhùn.
Lọ síbo?
Tí bá ti wá ṣabólà ń bíbá yìí kò ní
Kó tẹ́ máa tẹ̀lé ń lọ ṣabólà.
Tí má òkè tí má ṣa báàgì kan tó gbé weight, mò ń gba 4,000, mò ń gba 6,000. Ṣáà
Ọjọ́ mélòó lẹ fi máa ná 6,000 yẹn?
Ọ̀sẹ̀ kan náà ni.
Lẹ fi ná 6,000. Kí lẹ máa ń jẹ?
A máa rán jẹjẹ náà ni.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ ọjà. Kábíyèsí Ọlọ́run. Wà ń bí. Àwọn pípọ̀ ẹ wà ń bí, ó yá. Kò fẹ́ gbọ́, ẹ yọ kíní sí náà ni. Kò ṣeé yọ lójú kíní báyìí o. Ẹ mọ̀ yọ nǹkan kan. Bóyá bọ̀ mo jẹ́ káwọn èèyàn mo establish pé ọmọ tí wọ́n pọ̀n òun rèé, àwọn tán wà lórí Facebook ó yé wọn, ẹ̀yin tẹ́ ń gbọ́ lórí rédíò ó yé yín. Ọmọ yìí ti bí akọ aláǹda ló ti takú mọ́ ń lọ báyìí. Mi ì mọ ọgbọ́n tá a dà sí i. Ẹ jọ, ẹ bá ń gbé dání. Ẹ̀gbọ́n Táyédà, ẹ bá ń gbọ́ ọmọ yìí dání. Fine boy, fine boy, ọmọ Ṣítù, fine boy, ọmọ Ṣítù, fine boy. Ẹ bá ń gbé, ẹ ṣeun. Kí n ráyè pẹ̀lú Táyé, mo torí mo fẹ́ ká ìrìn àjò yẹn, mo fẹ́ ká tó mọ́ra wọn. Kò sí bàbá irin ńlá ló wà lọ́rùn yín yẹn o. Ṣé wọn ò ní já mọ́ yín lọ́rùn báyìí?
Iṣẹ́ tí mo ti ẹ̀ ń ṣe mi tí Mi múra.
Mi gbọ́. Ẹ tí ì múra báyìí.
Ẹ mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni.
Wọ́n lè lọ pólì.
Bẹ́ẹ̀.
Course wo lẹ ṣe ń poly?
Ní mo ṣe ní prelim days.
Ẹ?
Prelim days mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbọ́ kínní, ẹgbẹ́nu sí kínní tẹ́ bá ń sọ̀rọ̀.
Prelim days mi.
Ẹ?
Mo ṣe biz admin.
Ah, ṣe ẹ bá ẹ sí náà fún ṣá, ẹ sí náà fún wọn. Ẹ prelim days.
Mo ṣe biz admin.
Ẹ ti kọ́kọ́ ṣe prelim.
Ẹ prelim yẹn, ẹ biz admin.
Ní Biz admin. Ọdún mélòó lẹ fi ṣe prelim?
Ọdún kan náà ni.
Ọdún kan náà ni. School wo dáa pé?
Ọ̀ṣun State College of Education.
Ọ̀ṣun State.
School Bọ́lá Ìgè.
Ọ̀ṣun State College of Education, níbo ló wà?
Iléṣà ló wà.
Iléṣà lẹ ti ṣe prelim.
Bẹ́ẹ̀.
Ok, àwọn others tẹ ṣe ń kọ́?
Ìgbà tí mo wá bọ́ sẹ́ndí wọn, wọ́n á change department wa. Mo wá ṣe banking and finance ní ND1, ND1, ND2, mo wá lọ fáìtì.
Wọn kì í ṣe ND ní College of Education.
Ẹ no, campus nìyẹn wà, main campus ní management.
Polytechnic ni wọ́n ti ń ṣe ND.
Ẹ two subjects ló wà nínú campus ní kọ́ ní complex ní manage ní.
ND1 kí lẹ́lẹ́ ṣe?
Mo ṣe banking and finance.
Banking and finance. Ńgbà tí ND2 ńkọ́?
Banking and finance náà ni mo ṣe.
Mo ń establish nǹkan kan, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹja máa fọpọlọ fún iye ọ̀rọ̀ yìí o, ẹja máa fọpọlọ tẹ̀lé o, ẹ dákun. Banking and finance lẹ́sẹ̀ ní ND1, banking and finance lẹ́sẹ̀ ní ND ó mìíràn pé ẹ ṣe ND, ẹ ní ND báyìí, national diploma.
Result mi wà ní àtọwọ́ daddy náà.
Ó wà lọ́wọ́ Bọ̀dá ẹ̀ẹ́, ok, bọ̀tẹ́ ẹ ṣe HND o.
Daddy. Daddy náà ló gbé mi tí mo fi ṣe ND yẹn, àti àbúrò wọn àti mọ́ mi.
Ni wọ́n ń tọ́ yín tẹ́ fi ṣe. Wow. Comrade Ògúndẹ̀dẹ́, ń bolẹ̀ bá rìn àjò Táíwò dé?
Ibi orí tí ọmọ yẹn ni ó kù sí, torí ọmọ yẹn padà wá bá ní.
Ọmọ wo?
Ọmọ rẹ̀ Blessing.
Kò gbọ́ràn.
Blessing tó ń tọrọ.
Ó wá bá ń bẹ̀.
Kò gbọ́ràn.
Ó wá gba owó.
Mi kò tẹ̀lé.
Kó tẹ̀lé yín lọ bó?
Mo fẹ́ lù pa wá ní wọ́n á tún máa.
Ẹ fẹ́ lù pa ni?
Nígbà tí ó bá gbọ́ kó tẹ̀lé mi, kò ní tẹ̀lé mi.
Ó yẹ kó lọ sí school.
Tẹ̀lé yín lọ bó?
Ó ń lọ school private.
Ẹ kò lè tẹ̀lé ọ.
Ah, ah.
Ṣé tó bá lọ school, tó bá dé ní 4, tó bá tẹ̀lé mi, ibi tí máa tó bá ti máa mú dáńjẹ́, kò ní tẹ̀lé mi.
Ìwọ gan ò lọ lé.
Ó ń ta nose cover, ó tún gbé nose cover lẹ̀.
Àníwọ̀ ò lọ lé. Mo ní ó ti tẹ̀lé ọ.
Ṣé wọ́n gbé mi ni? Ibi tí mo dúró sí yẹn, ṣé wọ́n gbé mi ni?
Lẹ́gbẹ̀ẹ́ títí ló ń sùn.
Wọ́n gbé mi.
A normal human being.
Mi ì sọ̀gbẹ́ títí.
O kọ́lé fún rẹ̀, ńbò ló ń sùn níbi express? Express náà ti máa ń rí ẹ always.
Ẹ mò ń tó gbá síbẹ̀ ní.
Ńbò ló ń sùn sí?
Wọ́n fún mi nílé tí mò ń sùn níbẹ̀.
Ta ló fún ẹ?
Ẹ̀gbọ́n mi ní mẹkáníìkì yẹn. Àwọn area brother nìyẹn o. Ẹ̀gbọ́n mi gangan lélẹ̀. Àwọn tí mò ń sọ yẹn, àwọn area brother mi nìyẹn. Daddy yìí, ẹ̀jẹ̀ mi gangan.
Yé, mo ti ṣe mistake kan. Ó yẹ kí Dr. Lawal wà lórí program lálẹ́. Adẹ̀sọ́ sọ pé ká pàdé lálẹ́ torí wọ́n identify psycho, wọ́n ní psychoanalysis. Wọ́n bá ṣàlàyé ìrìn àjò yìí. Ẹni yìí bó ṣe ń sọ̀rọ̀, kí ni tí bá ṣe àwọn ìhùwàsí irú kíní okùn, kíní okùn báàgì tí wọ́n fi so kíní ìlẹ̀kẹ̀ olóyè, màmá olóyè, màmá olóyè, kíní òkà yìí, iṣẹ́ kíní ń ṣe?
Fashion lásán ni.
Fashion ni òkà tí ẹ fi síbì, ìlẹ̀kẹ̀ tẹ́ ẹ fi okùn ṣakaṣaka so ńkọ́? Iṣẹ́ kíní yẹn?
Àbí ṣiṣẹ́ ni.
Ṣé bàbá ọmọ màmá olóyè nìyẹn o?
Fàbú ló joyè.
Ẹ́?
Fàbú ní ó joyè.
Ẹ̀yin bọ́lá ti jẹ́.
Òun ló mọ̀.
Kí wọ́n kọ sí kíní la ok. Ìkúnlẹ̀ mẹ́fà lẹ̀ tì ní, ọmọ mẹ́fà lẹ̀ tì bí, gbogbo wọn sì ń gbáyé. Olúwa o, gbogbo ohun tẹ́ ń sọ ó make sense, àmọ́ ìhùwàsí yín ò make sense.
Mò ń ta àǹkárá, mò ń ta lace, mò ń ta Mo máa ń lé fáwọn èèyàn náà ni.
Ta lẹ́ ń tà fún? Níbo lẹ ti ń lé?
Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Lẹ́gbẹ̀ẹ́ express?
Lẹ́gbẹ̀ẹ́ express.
Lẹ́gbẹ̀ẹ́ express yẹn náà lẹ ti ń lé?
Ẹ ti má ti Àwọn èèyàn wà, àwọn ọ̀rẹ́.
Wọ́n dẹ̀ ń rà. Àwọn tẹ́ ẹjọ́ máa ń ṣe meeting, tẹ́ ẹjọ́ máa ń tán lẹ́jọ́ máa ń tẹ́ máa ń jọ ń sọ̀rọ̀ yẹn, àwọn wo làwọn yẹn?
Àwọn ọ̀rẹ́.
Ṣé ń rí wọn?
Mo máa ń rí wọn, wọ́n kàn máa ń wọ́n.
Ṣé wọ́n á kàn wá bá yín ní lẹ́gbẹ̀ẹ́ títí bẹ́ẹ̀ bọ́? Àwọn kan máa ń wá lóru.
Òru.
Ẹ tẹ́ fi máa ń ṣe vigil, tẹ́ máa ń ṣe.
Tá bá lọ sí press night.
Tẹ́ nílé wọ́n ní ta gbé níbi inú ibi ilé yín yẹn, ẹ̀yin nìkan pé ẹ máa ń ṣe vigil, ẹ máa ń face àwọn kan, ẹ ṣe pé fún mi, ẹ ṣàdúrà fún mi, ẹ ṣe Ẹ àwọn wo ni wọ́n misbehave yẹn?
Misbehave ni, daddy. Wọ́n máa ń kọjá lórí ilẹ̀ mi, ǹjẹ́ mi dẹ̀.
Àwọn tán máa ń wá.
Mi kì í láì kí ọmọ.
Omi ń pẹ́ ń rí àwọn kan, irú wọn tán ń wá lóru kì í ṣe àwọn ará àdúgbò, àwọn tán máa ń wá yẹn.
Àwọn mi nìkan mọ̀ wà nílé mi.
Àwọn lẹ́ ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wọn sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń rí àwọn tẹ́yìn ń bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Àwọn tán kàn wà lẹ́gbẹ̀ẹ́ yín ni wọn ò rí, ni wọ́n fi ń rò pé bóyá ẹ ní, àbí ẹ̀yin ń rá wọn tẹ́ wọ́n ń rò pé bóyá ẹ ní mental something, but ẹ̀yin ń rá wọn tẹ́yìn ń bá sọ̀rọ̀. Ẹ máa àwọn lẹ máa ń fún lésì bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ lóru lọ́sàn-án kankan bẹ́ẹ̀ ṣe wà lẹ́gbẹ̀ẹ́ títì yẹn. Kí ló sọ fún yín kẹ́ ẹ máa dúró lẹ́gbẹ̀ẹ́ títì express ibi tẹ́ ń dúró sí?
Wọn ò gbé mi, mo fẹ́ lọlé.
Ta ni ò gbé yín?
Àwọn onímọ́tò ò gbé mi ni.
Àwọn onímọ́tò ò gbé yín lẹ́sìn kú decide àti máa sùn bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi wá ti fún mi yàrá kankan pé kí n máa sùn.
Ẹ̀gbọ́n wo?
Bọ̀dá mẹkáníkì, ọmọ ìyá oní rice fi ọjọ́ ṣù kò ń ṣe daddy o.
Ah, daddy sì ti gbọmọ lọ, ẹ bá ń gba ọmọ yìí o. Daddy, ẹ ti lọ, ẹ lọ́rọ̀ sọ, ẹ gbọmọ èyí sẹ́gbẹ́ kan, ẹ máa bọ̀, bóyá Ọlọ́run lè péke.
Ẹ jẹ́ kán wá jókòó náà.
Ok, bàbá Ògúnmọ́dẹ̀dẹ̀, ẹ ṣeun, ẹ kú ẹ̀tọ́ ìlú, ẹ kú ẹ̀tọ́ ìlú o. Ah, bó la ṣe fẹ́ ṣe tásìkò? Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ sà.
Ẹ sà, ẹ wá ń jò ní náà, àjọ ṣe program ní Àjọ ṣe program ní Saturday.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, tó lọ lọ́hùn.
Tó lọ lọ́hùn, ẹ wá àwọn èèyàn rí.
Bẹ́ẹ̀ni.
Bó o lẹ ṣe pẹ́ jẹ́ sí?
Èmi ní ẹ̀gbọ́n ẹ̀, òun ló jẹ́ àbígbẹ̀yìn ìyá wa, àwọn òbí tó bí wa.
Ẹ̀yin first born?
Èmi ní ìkẹta Bẹ́ẹ̀ni.
Ok, ẹ̀yin ní kẹta. Àwọn méjì wà níwájú yín.
Àwọn méjì wà wájú wọn.
Ok, àwọn méjì wà lẹ́yìn yín.
Àwọn mẹ́rin ló, àwọn bíi mẹ́rin ló wà lẹ́yìn mi.
Ìgbésẹ̀ wo lẹ ti ń gbé lórí ọ̀rọ̀? Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ perfectly. All along I've been enjoying her. Mo tí mò ń bí ló ń dá mi lóhùn náà do àwọn ibi tó ń lead sí àwọn ẹni tí, ah, ẹ wọ́n mọ bó ṣe ń wù mí, so mọ̀ mí rí ni. Ẹ wo, ẹ wo, ẹ wo, ó ń wù mí interestingly. Hello boy, lálẹ́ kan. Ẹ wo, ó ń wù mí látòkè dẹ́sẹ̀, ọlákì bàtà mi. Bó ṣe ń sọ̀rọ̀, kí lẹ lè fault nínú gbogbo ohun tó ń sọ yìí?
Tí mo fault nínú àwọn nǹkan tó ń sọ nípa ńgbà tí wọ́n béèrè pé ńgbà tí wọ́n béèrè pé education wọn ló lọ, ó ní òun ṣe business
Fast, fast,
Admin.
Admin in College of Education.
College of Education.
Admin òrò bí College of Education rọ̀nù program.
Polytechnic.
Ẹ̀sà Òkè Poly ní ọmọ yìí lọ.
Ẹ two course ló wà ń bẹ̀.
Wọ́n de tó belong sí wọ́n làwa ń sọ.
Bọ́ ó ṣe tán, so ní certificate?
Tó sọ ó parí school.
Ó parí school.
Ó parí school.
Ó ní certificate wà lọ́wọ́ yín.
Certificate tó gbogbo bó ṣe run program, wọn á mandate pé kó lọ gba result yẹn wá. Ńgbà tí mo rí gbogbo àwọn kìíní tí wọ́n fún náà, kó lọ gba result yẹn wá. Ìgbà yẹn mo wá fẹ́ fi join Nigeria Police, mo wá pè é, àtìgbà yẹn ló ti ń sá fún mi.
Situation tó wà
Ó ń sá fún mi nígbà yẹn. Ó wá bá the first one tó bí ẹ tó lòun bí àwọn méjì fún ló bá lọ látìgbà yẹn.
Níbo lẹ́ ń gbé ńgbà náà? Ah, ẹ ti ṣe for better for worse gan.
Ẹ gbọ́.
Níbo lẹ́ ń gbé?
Olúndé là ń gbé.
Olúǹde.
Olúǹde ní Ìbàdàn bí náà ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n lọ sẹ́sà òkè, wọ́n lọ rent ilé ńbẹ̀ ńgbà yẹn tó fi di pé ọ̀rẹ́ rí bó ṣe rí.
Ọmọbìnrin yìí fine, ẹ wò ó náà, pẹ̀lú gbogbo situation, ó ń sùn lẹ́gbẹ̀ẹ́ express, ó ń ṣe gbogbo, ẹ wò ó sì fresh, kò ní kòkòrò, kò lẹ́nìtìn. Oh God. Ọlọ́run níṣẹ́ ṣe ní láìpẹ́ ló jẹ́ kó dórí ètò Ta Lóye. Ìgbà wo lẹ notice pé ó ní challenge?
Ìgbà tá a notice, nígbà tí parent àwọn tó bí méjì yẹn fún, tí wọ́n fún ní tí The first two.
Ṣé the first two?
Tí àwọn ẹni bá àwọn ò fẹ́, torí the same church tí wọ́n jọ ń lọ, wọ́n láwọn ò fẹ́ pé kí wọ́n fẹ́ra wọn mọ́. Ìyá wa sì wà lára ǹdí ńgbà yẹn. Ok, separate, kó ní ká kó máa ṣe ní.
Ẹ ti ṣe dáa, bóyá wọn bá ti kàn bá ti lù kán pa.
So ìgbà tó pẹ́ ló lọ sẹ́kọ̀ọ́. Iṣẹ́ tó ń ṣe lẹ́kọ̀ọ́, mi ò mọ̀rú iṣẹ́ tó ń ṣe lẹ́kọ̀ọ́. Ó mú bọ̀bọ̀ kan wálé lóun fẹ́ fẹ́ èèyàn wọn.
Lẹ́yìn the first two.
Lẹ́yìn the first two, bàbá yẹn lẹ́yìn ó wá mú wálé, wọ́n dẹ̀ ṣe wedding lóòótọ́, wọ́n ṣe wedding.
Really? Ẹ dẹ̀ ṣe bàbá ìyàwó, ẹ ṣe gbogbo ẹ̀.
Wọ́n ṣe wedding. Bẹ́ẹ̀ ni.
Ẹ dáná ní sùlọ́kà.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá ṣe the normal thing tó yẹ kí wọ́n ṣe. Lẹ́yìn ìgbà yẹn wọ́n bí àkọ́kọ́, ẹ̀kejì la kàn, wọ́n bí alákọ̀ọ́kọ́. Kí ọmọ yẹn tó tó èyí ẹ̀ láti ń gbọ́ report pé kò wà kínní, ó ń tọ̀ sára, ó yàgbẹ́ sára, kínní kankankan. So gbogbo kínní yẹn gbà yẹn, wọ́n dé suddenly, wọ́n kàn gbé wá láàrúnjọ́ kan pé bó ṣe ń ṣe ìwà ò bá mu, pé ó máa ń dá sọ̀rọ̀, ó ń dẹ́ ṣe kínní kan. Mo ní tó bá ṣe pé báyẹn ni ẹ fi sílẹ̀.
Ẹ ó ti establish, ó ti sọ fún wa pé àwọn yẹn ìwà wọn àwọn ríra wọn.
Tó bá ṣe pé bó bá ṣe pé báyẹn ni ẹ jẹ́ kí ó máa bọ̀, a máa ṣètọ́jú. Gbogbo àwọn tó mọ mọ́dà wa náà, gbogbo wọn náà ló dá sí, abẹ̀rẹ̀ sí gbàdúrà. Later ńgbà tó pẹ́, ó tún lọ bá bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn tó fún lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì.
Lóde lẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì yẹn, mo rò bí wọ́n gbọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Látìgbà yẹn ó tún padà wá sọ́dọ̀ tèmi, ó tún gbé ọ̀dọ̀ mi.
Nígbà tó yanjú yẹn tán, padà wá.
Nígbà tó yanjú yẹn tán, gbọmọ yẹn lọ́wọ́ ẹ̀.
Ẹ̀ẹ̀kan náà la kàn rí wípé ó lóun bá wa gbé mọ́. Kí ló ṣẹlẹ̀? Bàtà máa gbọ́, wọn ló ti kọ́lé síbì kan. Wife mi lọ torí mi ò ní time láti máa mọ gbogbo ṣe lọ. Ilé tó kọ́ yẹn, ó sì wà ń bẹ̀ dì sí i. Tàgbà àwọn tí ò mọ̀ gan ló ń help ẹ̀ fún ilé. Bàtà máa tún rí tá a ti wọ́nà pé ọ̀rọ̀ yóò stop ẹ̀ báyìí. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, ká máa manage nítorí a ní ká máa bá yẹn yí lọ. The next thing, àtúrí ọmọ kan, ọmọ yẹn àmẹ́ tó ní mi ò mọ bí tó ti wá. Ìgbà tó
Ọ̀rọ̀ lẹ́nìkan náà ló máa ń ní méjì píá kínní ló.
No, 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 ẹnìkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n.
Irọ́ o, méjì lẹ́ni first one, méjì ní second one, méjì ní Ṣítù.
Tí eléyìí ò kì í ṣe Ṣítù.
Ah, ń gbọ́.
Ta ló Eléyìí tó ń àkíyèsí ìyá àdúrà fún leléyìí Tóbi.
Ń gbọ́.
Ìyá àdúrà lélẹ́yìí.
Ta ni Ṣítù?
Ṣítù ní títí ilé kan.
Èwo ni ilé kan?
Dára sí mi ní Ṣítù.
Èwo ni dára sí mi?
Dára sí mi tí mo bí sèkó.
Àwọn yẹn Ṣítù làwọn yẹn, àwọn the fourth, the second set of two nìyẹn, ọ̀tọ̀ làwọn eléyìí kọ̀ọ̀kan. Àmọ́ where about of them, nobody know where they come from.
Bá ń bò nílé Ọlálékan pé Ṣítù ní bàbá tiẹ̀.
Eléyìí ló àkíyèsí àwọn ìyá àdúrà fún pé ìyá àdúrà.
Wá Bó o ní o ṣe mọ̀ ìyá àdúrà?
Church ní church wọn là ń lọ.
Church wọn là ń lọ. Ẹ̀yin ibo wa ló ti rí ọmọ ní church wọn?
Ẹ̀wọ̀n pásítọ̀ yẹn wá sí church wọn náà ni.
Kì í sọmọ ìyá àdúrà.
Ọ̀rẹ́ ọmọ ìyá àdúrà náà ni. Tóbi.
Tóbi ó wà constant. Tóbi Tóbi yẹn ló mention. Comrade Tóbi nìyẹn la máa wá kàn o. Mi ì mọ bá a ṣe máa wá kàn. But the bottom line is this. Nígbà tọ́rọ̀ ti ń rí bó ṣe ń rí, mo ti pe Dr. Lawal, mo pe Alhaji Lalupọn, mo ní kí wọ́n keep close watch. Bá mi pe àfa Lalupọn náà. Bá mi pe àfa Lalupọn tó rà ti sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí. Dr. Lawal mo rò pé wọ́n á wà ń bí lálẹ́ yìí láti establish. Ah, ẹ wọ́n mọ bó ṣe tẹ́. Máa wo mi róró, máa wo mi róró, máa wo mi róró, kò sọ máa jí góòlù o. Máa wo mi róró, lẹ́kàn ní bá wí o. Ṣebí lẹ́kàn ló kọ ẹ̀?
Lẹ́kàn ni.
Ó kàn tẹ́jú mọ́ mi látẹ̀kan, kò tún jíjú kú o. Ẹ bá ń pe ẹ Alhaji Lalupọn ti wà ń bẹ̀.
Ẹ ló mọ̀ ń gbọ́ o.
Ah, salama aleykum Alhaji Musibaudeen Alamariyakin. Ṣé ń tẹ̀lé tó bó ṣe ń lọ?
Ah, mò ń gbọ́, mò ń gbọ́ láti.
Ń tẹ́ ń gbọ́ ìkìlẹ̀ rí mú jáde ń bẹ̀.
Tẹ́ ẹ rí obìnrin yẹn, kò ní àrùn ọpọlọ, àǹjẹ̀nu ló wà pẹ̀lú ẹ̀.
Kò lárùn ọpọlọ.
Àwọn tí àǹjẹ̀nu wà pẹ̀lú wọn, ìṣesí wọn máa ń wà òkè. Àwọn nǹkan kan ló máa yàtọ̀ nínú ìgbésí ayé rẹ̀. Ẹ bá ń bá a sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ máa jọ ọ̀rọ̀ èèyàn. Kódà èèyàn fẹ́ lè sọ pé ah, ẹni yìí ẹ̀dẹ̀ sọ̀rọ̀ pé nǹkan wọn ṣá. Bẹ́ẹ̀ àsìkò tí àwọn àǹjẹ̀nu yẹn bá pa á láṣẹ náà ló máa ṣe gbogbo tó ń ṣe.
Àǹtí, wọ́n máa ń sọ fún yín pé kẹ́ ẹ ṣe nǹkan lẹ́yìn gbogbo tẹ́ ń ṣe yẹn.
Ṣọjá tí mo ń ta.
Ẹ láwọn tẹ gẹ́gẹ́ ti establish ẹ̀ náà pé ẹ láwọn tí ẹjọ́ máa ń.
Àwọn obìnrin náà àwọn obìnrin ẹgbẹ́ mi ló máa ń ru ọjà wa.
Àwọn náà máa ń ru ọjà wa.
Aṣọ wọ́n máa ń ru wá fún mi, àdẹ́rẹ̀ tí máa ti tajà.
Alhaji, iṣẹ́ wo la ní lórí ọ̀rọ̀ ẹ̀?
Ẹ máa gbọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Yóò gbádùn lágbára Ọlọ́run.
Àmín. Àti wá dọ́dọ̀ yín báyìí ni o.
Àwọn yẹn náà ló máa mú wa.
Broda, iṣẹ́ tọ́lọ́run rán mi mo jẹ́ dọ́dọ̀ yín. Mo nígbàgbọ́ pé Ọlọ́run fẹ́ kí Táyé ó padà di èèyàn èèyàn ńlá ni o. Ẹ rí i pé láì ṣe pé lọ sọ́dọ̀ ọba kankan lọ joyè fúnra ẹ̀ ló ti fi dẹ́ joyè. Òun ní kíni àkún ló fi sọ́rùn yìí. Òun ní lẹ̀kẹ́ àpò ṣaka ni wọ́n ti yọ okùn tí wọ́n fi ṣe. Wọ́n sà wọ́n fẹ́ máa ṣe bí ọba, wọ́n dẹ̀ ń ṣe bí ọba. Màmá olóye, fine woman. Hey. Alhaji, Alhaji, ẹ ló wọ́n ti kúrò ńbẹ̀ tí wọ́n ti sọ pé a níṣẹ́ ẹ̀yin wọ́n wá jẹ́ ká mọ̀ pé family ni ó mú wa. Mi wàá mọ bẹ́ẹ̀ ṣe establish ẹ̀, á máa sọ yẹn bóyá ńgbà tá a bá tún ríra. Àmọ́ bí tá a bá ní àjò, Comrade Ogunmọ́dẹ́dẹ́, ibo lọ̀rọ̀ kù sí? Ibo lọ̀rọ̀ kù sí? Ẹ jẹ́ ká máa pápá ìrìn àti ń bẹ́ńlẹ̀ pọ̀ o.
Ibi tó kù sí ni ti Blessing, ọmọ ọdún 15 tí ó lọ Owó yẹn ló fi ń jẹun.
Tó ń tọrọ kiri.
Ó sì tún máa wá bá mọ̀mọ́ rẹ̀ náà láti gba owó àtọ̀.
Màmá rẹ̀ dẹ̀ máa ń rówó fún
Mọ̀mọ́ rẹ̀ máa fún, ó sì fún ní èló ló lówó fún gbà tó wá ní?
1,000 ló gbà lọ.
So 1,000, ó wọkọ̀ ₦100, ó kù 900.
1,000.
Mo pe school rẹ̀, ìyẹn proprietress yẹn.
Mo san 5,000 kí n tó kúrò ní.
So ìyẹn ọjọ́ wo ló kúrò ló ti pẹ́ díẹ̀ náà.
This woman is industrious, enterprising, hardworking.
Gbogbo làálàá tó bá ṣe, ó máa ń lọ san tó bá rí níléèwé yẹn.
Ọlọ́run o, Olúwa, Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ọpọlọ ẹ padà. Ẹni tó lè di olówó ńlá ni o. Ẹ wò nínú insanity pẹ̀lú gbogbo pọ́ńsùn lẹ́gbẹ̀ẹ́ títí ó ń ṣe gbogbo ẹ̀, ó kọ́lé. Yàrá mélòó ló wà nílé yẹn?
Méjì ni.
Méjì ni.
Yàrá méjì, two bedroom flat. Iwájú sì wà ń bẹ̀, ó ti ṣe foundation pẹ̀lú insanity. Ẹ wo effort. Ọlọ́run bá mi là ọ́ lóye, ọpọlọ ẹ ó ṣe wàá jẹ́ tí o yàn pé wàá jẹ́ láyé. Ẹja ìrìn àjò ti bẹ̀rẹ̀.